Wọ́n máa sọ̀rọ̀ àwọn ògúnláka yín, ẹnìkankan ò ní bá yín dá sí nǹkan kan mọ́.
Kí yí àwo la wà yìí? This is 2026. Mo máa stop láti dárúkọ Allah àti Muhammad àti láti máa ka Quran àti láti máa explain Quran fún àwọn èèyàn wa tó bá di nǹkan ṣe pé tí n bá ti lo 30 years, torí Malam Yusuf ó ti ṣe 30 years, but Malam Yusuf ò tí ì stop. Ó túmọ̀ sí pé Malam Yusuf ti a sì wà níbi 34 years. Tí Malam Yusuf bá wá stop lénìí, máa wá lo extra 34 years, àjọṣe ní draw draw. In fact, Malam Yusuf á dàgbà o, nǹkan kan ò ní ṣe o. Tó bá ti dàgbà, tó bá ti dògbó, èmi á sì wà láyé, máa continue. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Máa continue, máa ṣe kíní yẹn, máa stop tó bá di year 2100, torí mo máa pẹ́ láyé gan.
Níyàwó ò ní sùn.
Sheik, ẹ má bínú. Sheik, ẹ má bínú. Ṣe question tí mo fẹ́ bí yín ni pé ṣé Ọlọ́run nẹ́sìn?
Ọlọ́run fi ó gbé ẹ̀sìn kalẹ̀.
Mi ò ṣẹ́rí mi ò.
Kó máa jẹ́ Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo ti understand yín. Ọlọ́run gbé ẹ̀sìn kalẹ̀ ní avenue.
Mú inú Quran àbí kẹ́ mú inú ìwé kan, èmi ò ní interest nínú ìwé, ẹ understand? Nǹkan tí mo fẹ́ ka wò ni pé bí gbogbo ayé ṣe wà yìí, bí gbogbo nǹkan ṣe wà nílé ayé yìí, ṣé Ọlọ́run ní ẹ̀sìn? Mi ò fẹ́ wọnú Quran o, èmi ò fẹ́ wọnú nǹkan kan, mi ò kò sí nǹkan tó kàn.
A lè jáde kúrò nínú ìwé. Kò sí gbogbo ohun tó bá ti wà tí ò ní manual. Tẹ́ bá lọ ra anything náà, ẹ máa gba manual ẹ̀ sí. Manual ẹ̀ ní ìtọ́sọ́nà bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ṣó ti yẹ? A gbọ́dọ̀ sọ pé à nídìí ìwé Alukurani.
Ìgbà tó Ẹ̀gbá pikin, ìgbà tán bí Sheik, bóyá wọ́n fún Sheik manual. A ní ẹ̀ lè dá ronú sẹ́ ẹ̀. Àwọn kan ló kọ ìwé náà wá fún yín manual, àwọn kan ló dá. Ṣé nǹkan téèyàn bá dálẹ̀ ló máa ń ní manual? Sheik, ẹ lo sense yín náà, ẹ ti dàgbà náà, 40 years old man. Ah, ẹ ti dàgbà náà.
Sheik Sheik, ẹ má bínú. Sheik, ẹ má bínú. Ṣe rí question tèmi máa ń béèrè.
Ẹ má bínú sà, ẹ gbá mi, ẹ jọ, ẹ̀yin ní kí ẹ mi ò bọ̀bọ̀ yìí ó ń bínú pẹ̀lú nǹkan tó ń ṣe tí àwọn nǹkan tó máa ń ṣe lójoojúmọ́ yẹn, nǹkan tó ń bí tó lè dá wàhálà gidi lẹ̀ ni o, tó lè dá tí anybody bá pàdé àwọn lọ́nà tí wọ́n máa nara wọn ní ohun tó ń ṣe yẹn. Ó kàn yẹ sí pé wò sí nílé àwọn tó wà ní Nàìjíríà, anybody lọ́kọ̀ àwọn máa kú báyìí.
Irọ́ lásán yìí mọ́.
Máa wò.
Bá wá Naija, ẹ̀ lè ṣe nǹkan kan jàre, ẹ̀yẹ sọ̀rọ̀ sí ẹnu yín.
Sheik.
Kódà.
Sheik, ẹ kì í sọ nǹkan kan. Ṣe rí bí Nàìjíríà ṣe wà, all the entire world, ẹ nǹkan ti dé stage tó yẹ pé èèyàn kan ò lè jókòó síbi kan ọ̀ káwọn group kan jókòó síbi
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má jà sọ̀rọ̀ lórí ẹ̀sìn rárá mọ́.
Sheik, ẹ kì í sọ kọ́kọ́ fún yín, ní stage tá a dé yìí, níbi tí Nàìjíríà dé, ẹ kò sí individual kan tó lè control the issue of ẹ̀sìn yàtọ̀ sí ìjọba.
Wo bí ẹni sùúrù sà. Ẹ wo bí tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ìjẹ nípa kankan.
Ìjọba
Bí mo ṣe wà yìí, mi ò sọ fún yín pé dandan kí wá.
Kò sí jẹ nípa inú ẹ̀sìn, ẹ̀dẹ̀ dáná sun ilé ìyá ọlọ́ṣun nílọrin.
Owó náà wo tó tẹ́ni pé má nìyí, wọ́n ti change ẹ̀, Ọlọ́run.
No, Sheik, ẹ kì í sọ kankan, ẹ kì í sọ kankan.
Fi Islam múlẹ̀ fi àná.
Ẹ no, Sheik, ṣe bá àwọn èèyàn yín ti ń ṣe yẹn for the past 30 years now. Òun ò ní láti ti máa sọ yẹn mọ́. Àwọn èèyàn yín ti ń ṣe yẹn, àwọn Akadip, àwọn Jamiu Adégúnwà, àwọn kí lorúkọ eléyìí tó nírùngbọ̀n funfun yìí? Mo ti gbàgbé orúkọ yẹn. They've been doing all these things for the past 30, 40 years. They've even done it to enrich themselves.
Ms tó o bá continue tó ń ṣe lọ, o ò lè sọ̀kalẹ̀ dáadáa o.
Ah,
Ìní burúkú Ọlọ́run tọ́lọ́run bá dé sí ẹ, tó bá yọ sí ẹ, ò ní
Sheik, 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 ẹ má tí ì lọ, mo ní question.
ìní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Question tí mo béèrè, ẹ̀ tí ì dáhùn ẹ̀. And question tí mo béèrè náà ni pé ǹjẹ́ Ọlọ́run ní ẹ̀sìn? Láì wọnú, láì mi ò fẹ́ ká wọnú ìwé kankan, based on reality pé bí gbogbo àgbáyé ṣe rí yìí, ká wá sọ pé ah, specifically o, ibi báyìí ni Ọlọ́run fi sí.
Òun náà ní Islam. Wa man yabtaghi ghayra al-Islam dinan, anybody ẹnikẹ́ni tó bá tún
Network ẹ mú tu Sheik, network ẹ ò dáa, àgbọn kan tó ń wí.
Sheik ṣe ń travel ni.
Anybody tó bá lọ ń wá ẹ̀sìn míì lẹ́yìn Islam, falan yuqbala minhu, àní gbà lọ́wọ́ rẹ̀.
Irọ́ lásán.
Akhirati minal khasirina. Kò jù bẹ́ẹ̀ lọ.
Alright, ẹ ṣe ẹgbà pikin, mo fẹ́ ẹ yẹ kí n sọ̀rọ̀ síbẹ̀ yẹn torí àwọn èèyàn tó ń gbọ́ wa. We have over 500 tó ń gbọ́ wa báyìí. Sheik sọ wípé Kùránì sọ wípé Allah sọ pé kò sí ẹ̀sìn kankan tóun fẹ́ gbà lọ́wọ́ èèyàn kankan àyàfi ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ni ó wà nù Quran ní pé Muhammadu sọ pé Jubril sọ pé Allah sọ pé ẹ̀sìn kan tó fẹ́ gbà òun ni Islam. Ó wà nù Quran lóòótọ́, àmọ́ irọ́ ni. Ibí yìí lẹ ti máa gbà wò. Tèmi náà bá dá iléeṣẹ́ kan lẹ́ǹsìn, bóyá mò ń ta bàtà, mo lè sọ fún àwọn èèyàn pé inú ilé mi yìí o, mo wá kọ́ ilé kan tó rẹwà, kò sí ẹnìkankan tí mo máa gbà sí inú ilé mi yìí àyàfi àwọn tó bá wọ bàtà mi. Bó ṣe rí nìyẹn. Muhammadu àti Allah ni wọ́n dá ẹ̀sìn lẹ̀. Tèmi náà bá dá ẹ̀sìn lẹ̀, kò sẹ́sìn kankan tí mo máa gbà lọ́wọ́ àwọn èèyàn àfẹ̀sìn tí mo bá dálẹ̀. So Allah òfegè ni, irọ́ lásán ni. Ó ti yé yín. Allah, ọ̀rọ̀ tó dẹ̀ sọ tọ́ka nu Kúránì, Muhammadu ló sọ o, kò kí ń ṣe Allah. Allah èrè ni, kò lè sọ̀rọ̀. Muhammadu wá sọ pé Jubril sọ pé Allah sọ pé, kò dẹ̀ sẹ́lẹ̀rì. Ebe mi náà ṣe ń sọ̀rọ̀, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nsìn, ẹ ṣéyìí mo ṣe ń sọ̀rọ̀, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nsìn, ẹ̀yin èèyàn wa, ẹ máa wo ẹ, Ọlọ́run sọ pé kí n sọ fún yín wípé kò sí ẹ̀sìn kankan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín àyàfi ẹ̀sìn Bankuba. Muhammadu tẹ́ rí yẹn, ẹ̀sìn Bankuba ló ṣe. Adam, Bankuba ló ṣe. Ṣé ẹ mọ̀ pé èmi mo sọ, kí n wá sọ fún yín pé káwọn kan wá kọ ọ̀rọ̀ tí mo kọ yẹn, kọ́ kọ́lẹ̀, kọ́ wá máa kà fáwọn èèyàn pé ah, Ọlọ́run sọ nínú ìwé Bankuba, ó ní ẹ̀sìn kan tí mo fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn òun ni ẹ̀sìn Bankuba. Wọ́n ní Muhammadu náà, ẹ̀sìn Bankuba ló ṣe. Jesus Christ náà, ẹ̀sìn Bankuba ló ṣe. But nǹkan tó ń ṣe sínú Quran nìyẹn. The Quran is a plagiarized copy of the Bible and Jewish tradition. Wọ́n lọ jí gbogbo ẹ̀kọ́ ní, irọ́ lásán ni Allah.
Gbogbo ohun tó ń sọ yẹn, kílẹ̀ rí ẹ?
Ẹ ṣé kí n fún yín lẹ́rìí?
Kílẹ̀ rí ẹ?
Ṣé kí n fún yín lẹ́rìí ẹyọ kan sì?
O ò lẹ́rìí, irọ́ ló fẹ́ pa.
Mo ti fẹ́ fún yín lẹ́rìí náà.
Kèfèrí ni ẹ́.
Ah, Mo fẹ́ fún yín lẹ́rìí sẹ́.
O ò lọ́rọ̀ kankan ló fẹ́ sọ lẹ́nu. O ò ní ọ̀rọ̀ kankan lẹ́nu mọ́.
Ṣèyíkì, ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí.
O ò ní ọ̀rọ̀ kankan lẹ́nu, irọ́ ló fẹ́ pa. Mo rọ gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ wo bí, ẹ jọ̀ọ́, ẹ lọ unfollow gbogbo bí tẹ bá ti rí àwọn olórí burúkú ms bàbá, ẹ sá fún un.
Tẹ́ fẹ́ gba ẹ̀rí? Ṣèyíkì, ṣe fẹ́ gba ẹ̀rí? Ẹ̀yin mùsùlùmí Ẹ̀yin mùsùlùmí, ṣe rí Ṣèyíkì?
Olórí burúkú, ẹ má yẹ káwọn ọmọ yín máa gbọ́ eléyìí.
Àwọn tó ń parọ́ fáwọn èèyàn. Ṣé ráwọn Ṣèyíkì, olórí burúkú ni wọ́n, irọ́ ló ń pa fáwọn èèyàn, ló ń ṣì àwọn èèyàn lọ́nà ni.
Olórí burúkú leléyìí. Olórí burúkú leléyìí, eléyìí ọ̀tá ọ̀tá Ọlọ́run, ọ̀tá ànábì ni.
Olórí burúkú ni Ṣèyíkì tẹ rí. Ọ̀tá èmi kì í ṣọ̀tá Ọlọ́run, Ọ̀tá Allah ni mí.
Dajjal leléyìí. Dajjal, antichrist leléyìí.
Ọ̀tá Allah ni mí.
Olórí burúkú leléyìí.
Allah ṣìgìdì.
Eléyìí tó yẹ sí pé wo ìyà tí ó jẹ ọ́, oúnjẹ nǹkan mi lọ́wọ́ ni wàá kẹ́kọ̀ọ́.
Ẹ̀yin Ẹgbá fìkì, mò ń bọ̀. Ẹ̀yin èèyàn, ṣe rí Ṣèyíkì, olórí burúkú ni. Ó máa bóyá máa ń parọ́ kiri fáwọn èèyàn nìyẹn. Irọ́, wọ́n ń fi lámbà ra lámbò ni, wọ́n ń parọ́ fáwọn èèyàn. Ẹ̀sìn Islam ẹ̀sìn Islam, irọ́ ni o.
Olórí burúkú làwọn tó bí ẹ, olórí burúkú. Àwọn tó ń pè ẹ́ ní ànábì yẹn, gbogbo wọn ní wọn ṣòfò.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ẹni òfò ni, ẹ̀sìn àwọn apààyàn. Àṣírí wọn ti tú.
Olórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ játijàti.
Allah èrè lásán ni. Allah ò lágbára kankan.
Ìwọ tí wọ́n change lọ́sítà, ó ní gbádùn.
Paracetamol 10 naira, paracetamol 10 naira, ó lágbára jà Allah lọ.
Olórí burúkú, ọmọ kọmọ, ọmọ òfò, ọmọ ọmọ òfò, ọmọ àdánù.
Allah ò lè Ṣèyíkì, Ṣèyíkì, ẹ bẹ ṣe ń ṣe yín lẹ́ ń jà fún Allah.
Ìyà ó jẹ ọkùnrin.
Olórí burúkú làlá, kò lè ṣe nǹkan kan. Wọn ò bí Allah dá Allah kẹ òfegè. Allah tí ó lè pẹ̀ fún ogun, ogun ló máa pa Allah. Tẹ́mi kan bá rí Allah, máa fọ́ Allah, máa fọ́ mọ́lẹ̀. Olórí burúkú làlá náà. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé.
Deport, wọ́n máa deport ẹ wálé láìpẹ́ ni pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ máa tọ́ra yín.
Wọ́n á deport ẹ wálé ni, wọ́n á lé ẹ kúrò tó wà, wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀.
Àìmọye tàbátì Irọ́ lásán Tó bá pé lórí ìta Allah, Allah ò lè ṣe, irọ́ lásán yẹn.
Ọmọ òfò, ọmọ àdánù.
Lọ kúrò bẹ́ẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀.
Ṣèyí kì í.
Ẹ hope ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ kí n kẹ́kọ̀ọ́.
Ẹ̀gbá pikin, àwọn mùsùlùmí wọ́n hope káburú ṣẹlẹ̀ sí mi. Aburú ò dẹ̀ lè ṣẹlẹ̀ sí mi. Ẹ̀yin laburú yẹn máa máa ṣẹlẹ̀ sí, torí pé Òṣùpá sọ kinní kan, jẹ́ kí n forin dá yín lóhùn. Òṣùpá ní béèyàn hùwà ìka, bẹ́lẹ́hùn ṣèpè fún un, òfo ni. Béèyàn hùwà èpè, tẹ́ bá ń ṣèpè fún, èrè ọba àlùfọ́n ní. Béèyàn hùwà èpè, tẹ́ bá ń ṣèpè fún, èrè ọba àlùfọ́n ní. Èrè ọba àlùfọ́n ló máa ń jọ bí èpè. Béèyàn gbé wá ṣèpè, àpàdà wádìí ire. Gbogbo èpè yín gbogbo èpè yín tẹ̀ ń ṣẹ́ yẹn, ire ló fi ń dà fún mi.
Orí ẹ burú, orí ẹ yí lọ́rùn ọmọ àlè játijàti wo. Wọ́n máa deport ẹ wálé láìpẹ́ yìí, ó máa ṣojú gbogbo wa.
Gbogbo èpè yín yẹn, ire ló ń dà fún mi sẹ́.
Wàá kẹ́kọ̀ọ́.
Àmọ́ àwọn ọmọ yín náà, níbi gbogbo tán bá wà, tẹ́ bá bímọ, wọn ò ní rá láàánú, àyàfi tẹ́ bá sòdodo fáwọn èèyàn. Èèyàn lórí burúkú.
Àwọn ọmọ ẹni ò ní rárá àánú, ọmọ òfò.
Èèyàn lórí burúkú yẹn ń parọ́ fáwọn èèyàn.
Olórí burúkú ọmọ.
Ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ fẹ́ kó wa lẹ́rú fáwọn Fúlàní. Wọ́n pa wọ́n Kwara. Kí ló dé táyà Allah ò lè gbà wọ́n lẹ̀? Olórí burúkú, ẹni òfò, ó ti sá lọ. Wọn bí dáa, kò ní lọ́kẹ̀. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Ṣèyí kẹ̀dẹ̀ wá jẹ́ kí n kọ́ ẹ̀kọ́ nǹkan kan tí mo jẹ́.
Ẹ̀kọ́ wo ló wà lẹ́nu wọn? Ẹgbẹ́ ètò láyé sókè, ètò láyé wà nǹkan ó wà ní ó ti send request ètò láyé.
Ànábì mọ̀ máa sọ̀rọ̀ àwọn ògúnláka yẹn ẹnì.